Lọ́sẹ̀ tó kọjá ìní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn tó ń pè ní Ìmọ́lẹ̀, tó jẹ́ aṣíwájú ìlú Ẹdẹ báyìí ń ló máa ṣàbẹ̀wò sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò sí ìyún Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ilé Arẹ́gbẹ́ṣọlá tó wà ní ìlú Iléṣà. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC ní Arẹ́gbẹ́ṣọlá wà, tí ẹgbẹ́ tí gómìnà Adeleke sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n tí gbàgbọ́ wà pé ẹgbẹ́ òṣèlú PDP ní ẹ̀yìn Arẹ́gbẹ́ṣọlá ṣiṣẹ́ fún lásìkò ètò ìdìbò gómìnà oṣù kọkànlá ọdún 2022, nítorí tí ìjà wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣá o, ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn èèyàn dédé rí Adeleke nílé Arẹ́gbẹ́ṣọlá lójijì. Bẹ́ẹ̀ ló ya ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu, tí wọ́n sì ń sọ pé kí ló dé tí gómìnà tó tún jẹ́ ọmọ APC tó fi wá ń kí Arẹ́gbẹ́ṣọlá tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílé. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ìkíni ọ̀rẹ́ sí ọ̀rẹ́, ẹ̀gbọ́n sàbúrò ní ìkíni náà, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìkíni náà kọjá bẹ́ẹ̀ o. Nǹkan méjì, àṣírí méjì ló wà lẹ́yìn ìkíni náà. Ọ̀kan pàtàkì lára àwọn tó ń ṣiṣẹ́ nínú ìjọba Adeleke tó mọ̀ sí ìpàdé tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá ìtú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nǹkan àkọ́kọ́ tí Adeleke torí ẹ̀ ṣàbẹ̀wò sí Arẹ́gbẹ́ṣọlá ni nítorí àsìkò ọdún iléyà tó ń bọ̀. Wọ́n ní Adeleke fi àsìkò náà láti lọ kí Arẹ́gbẹ́ṣọlá, láti jẹ́ kó mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC àwọn ti tánù, ṣùgbọ́n ìjọba òun kò lè tánù, kò sì lè pa àwọn iṣẹ́ takuntakun tóun náà ṣe lásìkò tó ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kò lè parẹ́. Tí wọ́n sì ní ìdí àkọ́kọ́ rèé tí Adeleke fi ṣàbẹ̀wò sí láti kí fún ọdún iléyà tó ti kọjá báyìí àti láti fún un ní àwọn ẹ̀bùn ọdún iléyà. Ìkejì àṣírí tí wọ́n wà lẹ́yìn tí Adeleke fi ṣàbẹ̀wò sí Arẹ́gbẹ́ṣọlá ni pé ó ń wá ojú rere ọkùnrin náà láti túbọ̀ ṣàtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò ọdún 2026 tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé ó ti mọ̀ pé Arẹ́gbẹ́ṣọlá ò ní ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC lọ́dún náà, tó sì fẹ́ kó tún ṣàtìlẹ́yìn fún gẹ́gẹ́ bó ṣe ṣàtìlẹ́yìn fún lọ́dún 2022 tó fi jáwé olúborí, tó jọ ẹgbẹ́ òṣèlú APC tó jọ wọ́n lójú. A gbọ́ pé àwọn méjèèjì jọ sọ̀rọ̀ rẹpẹtẹ, wọ́n ṣàwàdà, wọ́n jọ sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti agbo òṣèlú Ọ̀ṣun àti Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe rí Nàìjíríà. Tá a sì gbọ́ pé inú Arẹ́gbẹ́ṣọlá dùn, ó dúpẹ́ lọ́wọ́ Adeleke, tó sì tún fún un ní ìmọ̀ràn bí yóò ṣe máa ṣe ìjọba táwọn aráàlú yóò sì tún fún máa gba tiẹ̀ sí i.